Ẹ kú dédé ìwòyí, orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Mo kàn tiẹ̀ ń béèyàn kan sọ̀rọ̀ ni, a wá ń sọ̀rọ̀ nípa aṣọ ẹbí. Ó wá ní tóun bá báyàn ra aṣọ ẹbí, pé tóun bá ti wọ̀ ọ́ lẹ́ẹ̀kan, òun ò kí ń lè wọ̀ ọ́ mọ́. À, mo wá ní, ṣé o ò sanwó aṣọ yẹn ni? Ó lóun sanwó ẹ̀. Mo ní, why? Ó ní because tí òun bá wọ̀ ọ́, wọ́n lè máa tọ́ka sóhun kọ́ ní aṣọ tí lágbájá mú nìyẹn. Ah, ah. Mo ní okay, tó bá báyàn mú aṣọ olówó ńlá, which èmi ò lè mú ná, torí mo ní cut off price tí mo aṣọ tí mo lè bá anybody mú, I don't care who you are. Mo ní okay, for example, tó bá báyàn mú aṣọ $400, ò ní lè wọ̀ mọ́. Àwọn nínú ẹ̀kan tó bá ti wọ̀ yẹn ni, tóun bá fẹ́ fẹ́ rò ránṣẹ́ sí Nàìjíríà, òun máa ń kó ránṣẹ́ sáwọn àbúrò òun ní Nàìjíríà. Ah, mo wá rẹ́rìn-ín. Mo ní tí o tó bá ra aṣọ 450, torí wọ́n máa nàka sí ẹ pé o bá lágbájá mo ní wọ̀ mọ́ pẹ̀lú iṣẹ́ tó ń ṣe yìí. Ah, mo lé mi á tún wọ̀. Ó ní màá wọ̀. Mo ní of course yes, màá wọ̀, màá wọ̀ until tó bá sú mi. I don't care tó bá point sí mi pé ẹ aṣọ tó bá lágbájá mú nìyẹn, kí nìyẹn ní í ṣe pẹ̀lú mi? Tí n bá ti lè sanwó aṣọ fún ẹ tí mo bá máa ṣọ, because tí n bá sanwó lójú máa máa tì mí pé tó bá rí mi pé a máa wò pé aṣọ tó ti sanwó ló ń wọ̀ yẹn. But tí n bá sanwó mi fónítọ̀hún yẹn, mo ní màá wọ aṣọ yẹn, màá tún tún wọ̀. I have àwọn aṣọ tí mo bá yàn mú, mo ṣì ń wọ nǹkan mi, mo lè má wọ̀ wọ́n léraléra, but tó bá pe colour aṣọ yẹn tí mo ti nílé, I will wear it. Tó bá dẹ̀ sú mi, èmi náà kó ránṣẹ́ sáwọn tí bá fẹ́ fún. Mo ní because àwa sometimes, a lot of us, a máa ń ṣakọ tí ò necessary. Humpty Dumpty make the most sound. Iṣẹ́ wo ló ń ṣe é sì tó máa bá wọn mú aṣọ olówó ńlá, tó bá ti wá wọ̀ lẹ́ẹ̀kan, ò ní lè wọ̀ mọ́? Mo ní why tó dẹ̀ fi mú aṣọ? Kàkà náà kó bá wọn mú gèlè, because mi rò pé mo lè mú aṣọ olówó ńlá kí wá wọ̀ lẹ́ẹ̀kan, kí wá sọ pé torí pé èèyàn kan máa nawọ́ sí mi pé aṣọ tí lágbájá mú nìyẹn, mi wà ní wọ̀ mọ́. I will wear it. Mo ti báyàn mú aṣọ 5, 10 years ago, sì wà lọ́wọ́ mi because I like them. Mo like style yẹn. Tó bá pe colour, tí colour yẹn bá fara mọ́ colour yẹn, máa tútù kan mi wọ̀ tí mo ti sanwó ẹ̀. Ìlágùn mi ni mo fi ṣiṣẹ́ tí mo fi ra aṣọ yẹn, so màá fi ránṣẹ́ sí èèyàn kan tí ò bá mi ṣe wàhálà iṣẹ́ mi. Kàkà náà mi ni máa mú aṣọ olówó ńlá kan tí mo sọ fún yẹn. Why do you keep on taking aṣọ ńlá ńlá bẹ́ẹ̀ yẹn bí $400 or $500 or $300? Ó ṣe kúkú máa máṣọ kéékèèké tó bá ti wọ̀ bẹ́ẹ̀ kó máa fi ránṣẹ́ sílé, because kò make sense mi o, because akọ ti máa ń pọ̀ jù, akọ máa ń pọ̀ jù nínú wa. Ah, má ṣe o. But anyway, mo kàn ní kí n fi sọ̀rọ̀ ni. Tí bá bá anybody mú aṣọ tó wà reasonable, because mi lè sọ pé mi ní mú aṣọ, mo máa ń mú aṣọ tó bá ti ní mí lára, tó ní gbẹ̀mí mi sókè, because ẹnu mi náà ni màá fi sọ no fún ẹ. I'm not taking it. Kò sí nǹkan tó lè ṣe. Ò bá lò máa dúró dè mí níwájú pé mo máa ṣe nǹkan tí bá máa aṣọ tó bá máa ní ẹ lára, àwọ̀ náà máa mú bọ̀ pé màá mú aṣọ mi nílé wọ aṣọ yẹn mọ́, màá tuntun wọ̀, màá wọ̀ tí tó máa fi ya, màá wọ̀ tí tó máa fi fade, because owó mi mo fi ra aṣọ, ìlágùn mo dẹ̀ fi ṣiṣẹ́. Ọlọ́run ò ní mú gbogbo wa, kò ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa àníbọ̀ ọjọ́ lọ́jọ́ lọ. Peace out, ire o.